Ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, gbogbo yín pátá tẹ́ wà nílẹ̀ àjì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, tẹ́ wà nílẹ̀ Saudi, kí lẹ rò pé apá aláwọ̀ ló dá yín tó tọ́? Kí ló fẹ́ gbàánu kó mọ fìyà jẹ yín? Ṣé bí aláwọ̀ ṣe ń fìyà jẹ yín, ẹ jọ̀ọ́, sínú aláwọ̀ ń dùn ni? Tá a bá bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, gbogbo wọn ti dìde, àwọn mùsùlùmí ti dìde, wọ́n ti fẹ̀yẹ̀ báyìí. Àgbẹ̀ ni DSS láfi gbé, apoligi láfi gbé, sójà láfi gbé. Mo mi ṣe fídíò yìí láti bẹ́ẹ̀ nìkan jà personally, bí epo fún àwọn èèyàn láti ronú. Ẹ wà àwọn ọmọ ìyá wa Saudi tí wọ́n dé, wọ́n fi 5 million lọ sọ abẹ́ bíríìjì, abẹ́ bíríìjì ọmọlé ọlọ́nà. Mo kàn fẹ́ káwọn èèyàn ronú ni. Ṣé ẹ tẹ́ ló dé yẹn, tẹ́lẹ̀ ló dé yín, olùpàá yín láṣẹ kẹ́ ẹ wá sí ibẹ̀ yẹn? Dájúdájú ó mọ̀ọ́mọ̀ pa yín láṣẹ láti wá fi yín ṣẹ̀sìn lù ni, ó wá fojú yín ráde. Ṣé irú Ọlọ́run wo ni yóò fẹ́ mọ́ yóò kẹ́wù kó mọ̀ fìyàn ṣẹ̀sìn kí ayé? Nígbà tá a rí fídíò lánàá, táwọn èèyàn ń comment pé ẹ wọ́n fẹ́ fi pa wọ́n, wọ́n fún ọ ní tí ò dáa. Àwọn kan wá sọ pé kí ló lé tí ṣebí ti aláwọ̀ náà lọ sí akpẹ́tà aláwọ̀ lọ sí tòótọ́, ó yẹ kó fi bí pa mí. Ní kí ó dà gan, kò yẹ kí bí ó jẹ́ pa wọ́n, kò yẹ káláwọ̀ lè aláwọ̀ ibi kó wàrà wọn. Tó yẹ kọ́ mọ́ lè fọ́rọ́ yìí kó yẹ mọ́ lè kọ́ mọ́ lójú kí èèyàn kó bí 5 million lẹ̀ tọ́wọ́ kẹ́ pé 4.5, 4 million ní gbogbo tí wọ́n padà sa approximately, tí wọ́n padà san, tí wọ́n padà ná lọ́hùn gbé mọ̀ lọ 5 million, kò sí kó mọ̀ ná 5 million. Pẹ̀lú adúrú owó yín, ọmọ ọba aládé, ọmọ tó nílé, ó wá lọ sọ abẹ́ bíríìjì, wọ́n máa dá ilẹ̀ bí ẹran. Ẹ wò mọ́ ṣe rí, ẹ wò mọ́ ṣe rí, ó dàbí bọ́mọ tẹ̀lé pẹ̀ náà. Ẹ wọ ẹran léyà tí àwọn mùsùlùmí rà nísìnyí níbi tó ti ń tà wọ́n, bọ́n sì máa dá wọn lẹ́wọ̀n, sì dá wọn mọ̀ ya wa. Àwọn ọmọdé ọlọ́nà wọ́n á dá wọn abẹ́ bíríìjì, wọ́n á gbé ẹrù òfò, wọ́n á gbé sórí, wọ́n fi sọ̀sùkà. Bákan jẹ́ ká ronú, irú rọ̀ wo ni wọ́n lè pa fún wa? Irú ìgbàgbọ́ wo la lè ní? Tẹ́ wá rò pé ẹ tó dá wa, ẹ wá rò pé ẹ tó dá yàn, kí wàá sọ pé ah, ìwọ ọmọ mi yìí kọ́ ló ṣe kíní kan, ó lọ sùn ta, ó lọ sùn ló ń lù torí ilé àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ náà wà táyé pé tí wọn bá tí ì débẹ̀, ṣùgbọ́n mo fọlọ́run ṣẹlẹ́rìí, mo fọlọ́run bá ṣẹlẹ́rìí lẹ́ àwọn tó lọ bẹ̀ yìí, àwọn kan náà wà táyé pé wọ́n ò dé, wọ́n sì gbàdúrà pé Ọlọ́run mọ̀jẹ̀ rí ara wọn táwọn fi débẹ̀ mọ́. Tọ́lá bàbá kan tán lọ bẹ̀ gbà kan ní à wọ́n nígbà táwọn débẹ̀, táwọn ní bọ́n ṣe ń ṣe, tẹ́ ń pa kájà gbígbẹ̀ yẹn fọ́ gbọ́dù, tẹ́ ń ṣe gbá, tẹ́ ń ṣàwo, wọ́n láwọn wá rò pé ẹ̀ẹ́n abẹ́rẹ́ tẹ́ mọ́ pé mọ́kà mọ́rò, wọ́n ní táwọn bá délé àwọn ò gbúdọ̀ rò. Ṣé èyí yóò tó rò? Ẹ má wulẹ̀ rò mọ́, a ti rí láti Nàìjíríà, kò ní kẹ́ rò. Ẹ má rò mọ́, a ti rí láti Nàìjíríà. Ẹ má rò mọ́, Nàìjíríà táwa àti rí gbogbo tó ṣe yín. Ṣùgbọ́n ṣé ẹlẹ́dàá yín tó dá yín, Ọlọ́run tó dá yín, Allah, ẹ sọ pé Allah ló dá yín, ok, Allah ló dá yín, ṣé Allah inú rẹ̀ wá lè dùn? Inú Allah lè dùn kí ìyá bí ìyá ṣe ń jẹ yín, kí arúgbó àlọ́ àmọ́ fòkè pé ìbàdí àwọn ẹ̀ṣẹ̀ wọ́n fara jì fún mi ni, ṣé inú ẹ̀ lè dùn bí ẹ ṣe sùn tákì? Ẹ̀rọ ọmọ ìyá yín náà, ọmọ ìyá yín onírùngbọ̀n bí irùngbọ̀n ewúrẹ́, ó wá lọ sí di tap water, wá ní sẹ́rí omi zemzem wèrè ògbé ògbẹ́ wèrè ńlọ rẹ̀ lómi. Wọ́n kàn rò pé wọ́n rò pé bóyá ìkórira kẹsẹ̀, èmi ò lè pè é kórira, torí tó ń dùn mí ni pé ẹ ṣí ojú wa kúrò níbi àwọn nǹkan tiwa, ẹ wá direct attention wa síbi àwọn nǹkan tí èyí tiwa, pẹ̀lú èròǹgbà àwọn nǹkan bí ẹni pé àwọn nǹkan tí èsì tiwa ó dáa ju tiwa lọ, bí ẹni pé bẹ́ẹ̀ tí ẹni tí bá fún yẹn ní nǹkan wípé ẹni tí bá ní fẹlẹ́ ilẹ̀ tó ayé fún wọn ní nǹkan míì, nǹkan míì tó yẹ fún wọn ó gbúdọ̀ dáa ju èyí tó ní kó filẹ̀ lọ. Ah! Ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan ti ṣe wá. Àwọn àbá bàbá tó bí wa, wọ́n ti tàn wọ́n tipẹ́tipẹ́, àwọn ló ká wa sínú ogun táwa wáyé. Ó mọ sọ fún gbogbo babaláwo kan tó sọ̀rọ̀ lánàá ike ẹ ṣé o rẹ́ mi o, babaláwo yẹn pé òun ò criticize Ifá, Ifá nìkan ò criticize. Ẹ má bàa ẹ jẹ́ nítorí ẹ má bàa mi sọ bẹ́ẹ̀ mọ́ o. Babaláwo tó wá dé kó sọ pé fún àwọn ò ní criticize, ẹ má sọ báyẹn mọ́, ẹ jọ́ nítorí Ọlọ́run. Nítorí mo ní ẹ má sọ báyẹn mọ́ rè, èmi ò criticize o. Nítorí mo ní ẹ má sọ báyẹn mọ́ rè, àwọn ipò yìí wá, ẹ wo àwọn bàbá wa tán ti lò lọ́pọlọ, àwọn ń ba ìṣẹ̀ṣe jẹ́ náàkì ẹ̀, wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́ ẹ̀, àwọn ẹlẹ́bọ, àwọn ẹni òfò, àwọn ẹni ìranù, wọ́n ń bàjẹ́.
Tí àwọn babaláwa tí wá jáde wọ́n gbọ́ wa ẹ, àwọn babaláwa mọ wọ́n àmọ́ gífá jáde ẹ, Ifá sọ pé, Ifá sọ pé, Ifá sọ pé, gbọ́ Ifá sọ pé, Ifá sọ pé, Ifá sọ pé, ṣẹ́ra àwọn ọmọ tẹ́bí táwọn afábà ti dọ́dọ̀ wọn, àwọn afọ́ òní polówó Islam fún wọn. Àwọn fẹ́ bá ní tí wọ́n ní táwọn ọmọ oníṣẹ̀ṣe gbàgbọ́ wọ́n fẹ́ bàjẹ́ ni. Àwọn fẹ́ máa mú instance jáde láti inú tí ọmọ oníṣẹ̀ṣe gbàgbọ́ pé ah, sórí eléyìí kò lè sọ̀rọ̀, eléyìí ṣé wọn ló pè lọ́lọ́run, wọ́n mọ̀ bàjẹ́ ní tí wọ́n mọ̀ pẹ́, wọ́n àmọ́ bàjẹ́, wọ́n àmọ́ jẹ́ kó mọ̀ yí ẹ pé inú ẹ̀ làwọn náà ti jáde. Kí làwọn náà wà jáde, kí làwọn náà wà jáde, kí a mọ sáfà lọ sàá, kí a mọ kífá, kí a kẹ ẹ ẹ Ọ̀rúnmìlà bá wa ẹ ó ní kó kálukú sí tiwọn ni o. Ọ̀rúnmìlà bá tèmi ò ní kó kálukú sí tiwọn o. Ọ̀rúnmìlà bá tèmi ó ní kí ìṣàṣì náà gbúdọ̀ rí lẹ̀. Tọ́mùlà bá ti bá sọ pé ká fi wọ́n lẹ̀ kó mọ sí tiwọn, Ọ̀rúnmìlà bá tèmi ò sòyún fẹ́mi, ó ní ṣẹ̀ṣẹ̀ tiwa náà gbúdọ̀ rí lẹ̀. Ẹ̀yin ò gbúdọ̀ mọ́ mú tiwa ká mọ́ fi kọ̀ndẹ́mù tiwa, ká sọ pé ẹ aláwọ̀ ní kẹ́ pa náà tiwa rẹ́, káwa mọ̀ pé ẹ ẹja àjọmọ̀ sí papọ̀ nírọ́. Èmi náà wá láti pa náà Islam tí náà rẹ̀. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, èmi náà fẹ́ pa náà Islam tí náà rẹ̀. Ẹ̀yin o, kí ló sì fa ni pé ẹ̀yin tó do pé kẹ́ ẹ pa náà? Mi kẹ́ bí àmọ́ burú, mi ò kí mẹ́nìyàn kan jà. Ọlọ́run, mi kẹ́ bí àmọ́ báyàn jà, mi kí mẹ́nìyàn kan jà personally. Ìgbàgbọ́ tí lèmi náà ta, lèmi náà tọwọ́ bọ̀, ẹ ti tọwọ́ bọ̀ wá jù. Àwọn bàbá lẹ́wọ̀n máa ń pẹ́ ẹ Ọ̀rúnmìlà fẹ́ ká sí jẹ́jẹ́ ni o, ẹ má bàbá gbọ́ wa jẹ́ o, ẹ ìgbàgbọ́ yín àmọ̀pọ̀ náà lẹ́yìn náà wà. Èmi sọ pé ẹ̀yin ẹ̀ sí lọ́nà, torí tẹ̀yin bá fẹ́ sọ̀rọ̀ tiwa, ẹgbẹ́ láwa náà sí lọ́nà ni. Ẹ̀yin ò ní sọ pé ó ṣẹ̀ṣẹ̀ wà lọ́nà rárá, ẹ làwọn ò sí lọ́nà ni. Ọ̀pọ̀lọpọ̀ yín, àwọn àbá yín, wọ́n àlọ́ mọ lòṣẹ̀ṣẹ̀ ní kọ̀rọ̀, wọ́n lọ́ mọ lò lábẹ́lẹ̀ ṣẹ̀ṣẹ̀ ọmọ kékeré tẹ kó sórí social media yìí. Àwọn fọlọ́n sọ àtàwọn ẹgbẹ́ sàdísì tó àwọn ẹgbẹ́, mo ti jù yín lọ nínú géèmù yìí, mo ti jù yín lọ. Èmi ò ní dáyìn ló mọ̀ sórí fọlọ́n sọ, mo gbé ọ lẹ́nu. Wèrè sítù, mo gbé ọ náà lẹ́nu. Èmi ti jù yín lọ. Ẹ ti so èmi ti ṣe mo ti láṣìírí sí social media débi pé ìdè dá fọlọ́n sọ lóhùn, ìdè dá sáyé sí lóhùn. Tí wàá ní mo dá wèrè kan tí wọ́n àkàrà kìló, ìdìní kan tí wọ́n àkàrà kì ó ní wàá lọ lórúgbó bí mo ṣe lórúgbó. Ó tún lọ sáì mi ìkan náà tiẹ̀, ó yẹ tiẹ̀ jẹ́ ibi yẹn tiẹ̀ yíyan bí àyẹn nìyẹn tó 1,000 follower, ó dàbí wèrè báyìí. Ìyẹn náà jáde. Àwọn àfáà yín ńláńlá tí wọ́n bá fà wọ́n ní ẹ mọ̀ ọ́nà sí mi, ẹ mọ̀ ọ́nà àwọn tí sí mi mọ́. Àwọn àfáà yín ńláńlá ní wọ́n rán sí mi. Àwọn set àwọn àfáà yín ńláńlá yẹn làwọn jọ wà, ó ti yí ẹ. Set àwọn àfáà yín ńláńlá yẹn, àwọn bàbá kan tán pé kọ́ ẹ lọ́ni kíní kan lọ́ni tán pé kàlámọ̀ kúmùláwò, tán ká kàlámọ̀ kúmùláwò fún àwọn set àwọn tájọ wà nìyẹn. Èmi àtẹ̀yìn àwọn afáfá kéèké yìí, ìsìnkú yóò ní sóríire, èmi àti yóò jọ bàbá kan náà.
Àwọn ọ̀kan lọ́mọ.
Àwọn ọ̀kan lọ́mọ, èmi ọ̀kan lọ́mọ kíni?
Àwọn Saheed Shittu.
Ó jẹ́ wọ́n ọ̀kan lọ́mọ ṣe ni. Ó ká àwọn ìyá rẹ̀ wàhálà wèrè sá. Ó dọ̀ bàbá bàbá àdúgbò àgbà àjà wèrè ọ.
Ó rọ́ bàbá lùbábu àyà, ó padà lẹ́yìn bàbá.
Kọ́lọ́ ó ní sórí àwọn akọ́lọ́ lóòtú yìí náà, wákì àwọn àjọ kékeré, ó yẹ kí n rí àwọn kò lẹ́nu ni. Wọ́n ní bàbá ẹ má já ọmọ ọ̀rọ̀ inú báàbù àyà. Ọ̀kan lọ́wọ́ tí wọ́n bá dúpọ̀ báàbù àyà, ẹni pé kò sọ̀rọ̀ mọ́. Mo tún ti ń gbọ́ ohùn ọ̀ràn yín. Wọ́n di ẹsẹ̀ tó fẹ́ràn wá. Ifá dúró tán o, Ifá dúró re. Kábíyèsí Ifá. Ifá nìkan fàtẹ́ ìforí balẹ̀ fún. Ifá dúró tán, Ifá dúró re. Mo fọlọ́ Olódùmarè búra, Ifá dúró tán, Ifá dúró re. Ní táwọn àbá wa àná gbé wa nù pé ẹ Ifá ò ní kí ká tako wọn. Bọ́ Ifá tèmi ní kí mi ò tako yín. Ìdí sì ni pé àwa láàánú tako yín, a máa ṣe gúnágúná. Ẹ wà mọ́ báwọn ọmọ tiwa, ẹ wà mọ́ kó gbó sí wọn lórí, ẹ mọ́ kó gbó sí wọn lórí. Ẹ wá gbogbo wọn bá ṣèṣe jẹ́. Àwọn ọmọ ní ẹ Ifá ni a mọ̀ tako wọn. Ẹ kásá wàhálà àfíà láàrin ara wa. Irọ́ o, irọ́ o. Tẹ́yìn bá ti láwo, ẹ̀yin fẹ́ pa gbìntà bàjẹ́, gbogbo àwọn ọmọ wa, ẹ ti kó wọn sí mọ́ṣáláṣí, ẹ ti kó wọn sí ṣọ́ọ̀ṣì. Ọmọ ọmọ fa gbogbo wọn dọmọ ọlọ́mọ. Ẹ tí wọ́n ti wá bí wọ́n ṣe ń débi pé wọ́n wá lọ sùn ta nílùú òǹlù, wọ́n kó 5 million, owó tó yẹ kó fi jẹun, kó fi ṣe ayé ara wọn láǹfààní, wọ́n wá ń kó lọ. Ẹ̀sìn káwọn ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ẹ̀sìn ní pé Ifá ó sì Ifá ní ká máa wò wọ́n náà ni. Ṣùgbọ́n Ifá ní ilé ní káwọn ọmọ bàtí wa jẹ́, kó mọ fẹ́nu àbùkù kan wá. Ifá wa ní pé káwọn máa wò wá, ká sáà máa wò wọn báyìí. Àbí? Ṣé bí táyà babaláwo ń kọ́ wa nu pé ká máa wòran? Ifá tèmi ò kémi báwọn, Ifá tèmi ò ní ká wòran. Ifá tí ẹ bá ti Sọ pé ẹ fẹ́ pa ìṣẹ̀ṣe. Ṣé o mọ ìṣẹ̀ tẹ̀mí gbé dání? Èmi sacrifice life ara mi ni, ìní mọ̀ kú o. Mo sacrifice life ara mi ni. Ṣùgbọ́n pé ó wà sọ pé àfa kí wọ́n sọ pé ẹ̀yin ń ṣẹ̀ṣẹ̀ èdè ìbú ni ìfò àpàdé àdébọ̀rẹ́. Ah, Islam náà yóò lọ fún wa lẹ̀. Islam náà lọ fún wa lẹ̀. Islam náà gbọ́dọ̀ lọ fún wa lẹ̀. Táyà sọ pé ẹ fẹ́ pàṣẹ ṣe, Islam náà níbi tí ó dò sí. Tọ́lá wà lánìlú, àwa la nílùú, àwa la nílẹ̀. Ọmọ onílẹ̀ lẹ́yìn náà, àjọ nílẹ̀ ni. Ṣùgbọ́n ewúrẹ́ olóhùn ọ̀sọ́mọ ìyá àgùntàn, àgùntàn ló yẹ òun òbí dúdú. Tẹ́ bá rí nílẹ̀ Yorùbá, wájú wà papọ̀ ni, tí wájú wà papọ̀ ni. Àgbà táwọn wèrè kan dé, wọ́n gèsè kòtò sáà àwọn fọlọ́n sọ, àwọn sẹ́yìn sọ́yìn àwọn fọlọ́n sọ, àwọn kì í ṣe kàn pẹ̀lú wèrè wèrè tí má lágbà kì. Bóyá tẹkinọ́lọ́jì bàbá ẹ̀ ló da láǹgbà tó ń mú kiri. Ìkan náà èyí ó tún wá yóò tún yóò ṣé ó lè mi kí n máa polówó àgbo ni, yóò yí yóò sọ̀rọ̀ díẹ̀, yóò polówó àgbo díẹ̀. Ẹ wá fún àwọn yẹn kọ̀m̀pì mi. Ṣé àgbo ni mò ń polówó bí ni àbí mò ń tẹ̀pa ẹ̀kọ́ àtàkà? Mò ń sọ tó ń dún gbogbo ọmọ Yorùbá. Mo sọ pé mo wá sí i létí pé irọ́ lẹ fi ẹ wá fi rọ́ gba òótọ́ mú wa lọ́wọ́ ni. Ẹ wá sọ pé Ìsìlámù jọ pé mi àti yín pọ̀. Ìṣàṣe ló bẹ̀ mí. Ṣùgbọ́n tí ẹ̀yin bí mùsùlùmí tẹ́ ẹ bá lè dákun, tí bá gbó táyà sí wá sí ẹ tẹ̀ mọ́ sọ̀rọ̀ sọ̀tì mọ́ rárá. Ẹ kàn sí wá sí pé Muhammadu ẹ ó fààyàn, ó handsome, ó lọ bì kan tùráká, ó fa sọ, ó fa dàyọ, ó ṣe kíní kíní kan, ẹ mọ̀ ṣe. Mọ̀ kí á mọ̀ pé àwọn ẹlẹ́bọ ẹ wà ní sí wá sí kí wọ́n dàkọ ẹlẹ́bọ, tá a ní dàkọ ẹlẹ́bọ? Muhammadu mọ̀ gbà kó Ọlọ́run, mo fọlọ́run búra. Àfi tẹ́ bá dé sẹ́ pé ẹ ní dàkọ ẹlẹ́bọ mọ́, ẹ mọ̀ sí wá sí. Ẹ rí i pé tí bá fẹ́ ṣe sọ̀rọ̀ náà, níyàn kọ́ mú ọ̀rọ̀ tí wèrè kan nu wọn sọ wá nígbà tí ẹ̀rọ à ń kọ̀. Kò sáfà yín tó tóbi jù kó la lọ́nà lọ. Kò sáfà mi, kò sí àfà yín ọ̀hún. Ìbá jẹ̀mí àsokòtò, ìbá jẹ̀mí àgbàǹdù tó bá ti sọ̀rọ̀ tí ò da, ń mú orí ẹ̀ wá ni, ń ra kò. Ẹ rí i pé yóò sáré wọlé ni, kò ní sọ̀rọ̀ mọ́. Ifá ló ra yín kò.